إلهي أنت للعلماء ستر، فقل للشيخ محيي الدين سترا، فقل للشيخ محيي الدين سترا. أيا من كلما نودي أجابا، ومن بجلاله يغشي سحابا، وكلم في دجى موسى بلطف كلاما ثم لامه لخطابا. ويا من رد يوسف بعد بعد، وكان أبوه ينتهب انتحابا. ويا من خص أحمد واصطفاه وأعطاه رسالة والكتابا وقربه وسماه حبيبا وأعتق من شفاعة رقابا. لك الفضل المبين على عطائه، منعت به وضعفت ثوابا. جد للشيخ محيي الدين كل المرامي، أنله يا مولى المثابة.
إليك وسيلتي بجميل ظني، وبالقرآن منك وبالرسول، وبصديق والفاروق خيري جميع الناس بعد بالبتول، وبعدهما بذي نورين مهي لياليه وقيث ذوي المحول، وبعدهم بأقدام عليا أبي الحسن المحقق للوصول، أبي الحسن المحقق للوصول.
على خير خلق الله كنز الصلاة مدى الدهر والأيام والسنوات. أتى الكون والظلمات غابت لنوره، وذلت به الأصنام في الجنبات.
Gbogbo àwa olùtẹ̀lé olùgbà fún Anabi Muhammad. Ẹni tá a bá fẹ́ là á tẹ̀lé. Gbogbo tá à ń ṣe yìí, àpẹẹrẹ pa àgbà fún ṣẹ́ ńlá ni. Innal muhibba liman yuhibbu muti'u. Ẹni tó bá fẹ́ ni yí tẹ̀lé ẹni tó bá fẹ́ ni. Gazi.
تبشرت الأملاك في أفق السماء بمولده طرا وطير الفلات.
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábà Muhammad. Kí ló tọ́ yòǹbó rẹ bí ọ̀lẹ?
تنورت الدنيا بنور محمد.
Lẹ́yìn mi ní yòǹbó ẹ̀ ni.
ورجاؤها تحظى بلا النزغات وأرجاؤها تحظى بلا النزغات.
Ẹ yòǹbó ẹ̀ dáadáa. A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله على خير خلق الله كنز الصلاة مدى الدهر والأيام والسنوات.
Tí òfin sì ti ń jọdún mọ́ àtọjọ́ kọ́lọ̀ máa bá kẹ́ ànábì lọ́bẹ̀. Bó o lọ wí.
أتى الكون والظلمات غابت لنوره.
Dọ́tà ànábì ó dé balẹ̀ kéwú. Gbogbo ayé ń jọ́nà inú òkùnkùn ni ẹ wà. Ó dé ló dì mọ́lẹ̀. Ẹ yòǹbó ẹ̀ ní.
وظلت به الأصنام في الجنبات.
Gbogbo tí ń jẹ́ èrè ńláńlá wọ́n bí báyìí, gbogbo èrè sì wó dànù yányán.
تبشرت الأملاك في أفق السماء.
Gbogbo màláíkà wọ́n fún ọgbà ayé ń dùnú láti sánmọ̀ pé kú oríire, wọ́n bí ànábì Muhammad.
بمولده ترى وطير الفلات.
Sẹ́yìn ò wá sí wáàsí ni ọkùnrin tó dúró lọ́ọ̀kan ó yẹ ní kó kú òun bẹ́ẹ̀ ẹ sọ fún lẹ́ẹ̀kan náà kó wá gbígbà lọ. Now.
بمولدي ترى وطير الفلات.
Kí ló dé yòǹbó ẹ̀?
بمولده ترى وطير الفلات.
Àṣejọ wa ní ẹ lọ sí báwọn ẹ ìyẹn ọjọ́ mọ̀mí ńkọ́.
بمولدي ترى وطير الفلات.
Jọ̀mọ́ ẹ yòǹbó ànábì ni.
بمولدي ترى وطير الفلات.
Bá ti yòǹbó ànábì yìí, akáwọn olóore wa, àwọn olóore wa tí ò sí fàǹfà lórí wọn, kò sí fàǹfà ń bi òbí ju àáfàá lọ àbá àáfàá ju òbí lọ, kò sí fàǹfà rárá. Kóbi kétọ́ lè wọ́n ké ọ̀rí fàǹfà sí.
تنورت الدنيا بنور محمد.
Mo fẹ́ ká gbọ́ lónìí, ẹni máa gbọ́ ká ké òbí ju àáfàá lọ, kí lẹ̀ ń sọ yìí? Ntọ́tóbi wa ń tọ́ wa, ara wa ni wọ́n ń tọ́, fòfó òkun ni wọ́n tọ́jú. Àáfàá ló tọ́ ọkàn tá a fi dọmọ gidi. Ọ̀dọ̀ àáfàá náà ti lọ tún ọpọlọ wa ṣe láti mọ̀ pé wọ́n máa sọjọ́ fòbí ni. Ọ̀nà sọ́dà lùlù gbogbo ọmọ náà ní ẹbí bí wọ́n ṣe bí a èyí tí ó yàdọ̀ àáfàá èwo lórí bá a ṣe rí. Now.
ورجاؤها تحظى بلا النزغات.
Ẹ má he kéwú lérèfé, akọ kéwú lẹ̀ ń tú, ẹ ká lọ ní ìjìnlẹ̀ tíra, èmi nìjìnlẹ̀ tíra tó bá di jọ́ọ̀lì kìámọ̀. Bàbá Alájí àgbà, gbogbo àwọn àfa ńlá ńlá bí wọ́n ṣe tó kí wọ́n tó tọrọ fòbí wọn lórí àfa tiwa, bàbá wa Alájí àgbà, wọn kò dáko àfa àgbà náà.
تنورت الدنيا بنور محمد.
Bẹ́ẹ̀ bá yóò bá nàbí yóò kà mí lára.
ورجاؤها تحظى بلا النزغات.
Tọ́lọ̀ bá ní ẹ̀yin tẹ̀sí dáadáa máa wà lè jẹ́ nà lọ. Àfọ̀ ṣáájú. Ẹni tí ń náwó síbi tọ́lọ́hún ó ṣáájú. Ọmọ tó ṣe dáadáa sóbì ó fẹ́ gbà wájú. Ẹ tí ń jagun síbi tọ́lọ́hún ó fẹ́ gbà wájú. Wọ́n máa du ẹnu ọ̀nà. Ọlọ́ọ̀ni ẹ dúró. Ìwọ tó ń ìwọ yìí kí lọ ṣe tó fi wà pé àlìjẹ́nà tọ́ sí ọ? Tó ní ń kọ́ mọ́ṣáláṣí ká. Ọlọ́ọ̀lọ́ ọmọ káre. Ta ló sọ ládàá mọ́ṣáláṣí fún ọ? Ní kíkọ́ yóò ní àáfàá. Ọlọ́ọ̀ni bọ́ ẹ̀yìn ta'addab. Ọba lo ẹ̀kọ́, wọ́n sì fẹ́ kánjú olóore rẹ̀.
تنورت الدنيا بنور محمد وأرجاؤها تحظى بلا النزغات.
Àwọn tí yóò bá ànábì òsín bíi ni.
ومملكة وسلطنة وجاه.
Ọlọ́mọdé kẹ̀kẹ́ tí ò ní soríire.
وإن رمت العلا فهم السبيل.
Ọmọ tí ń tọ́jú òbí. Ọlọ́run ní kí ni ìwọ gbọ́kànlé tó fẹ́ wà lìjẹ́ náà? Yóò ní àwọn òbí mi ní ń tọ́jú olóòlù ọ̀kárí. Ta ló jí ọmọ láàdá? Ta ló ké fún ọ láàdá tí ń bẹ́ ń bi ká tọ́jú òbí ẹni? Yóò láàfáà ni. Ọlọ́run ọmọ yájú bọ́ ẹ̀yìn. Allahu Akbar.
لأهل العلم.
Ẹni tí ń jagun sójú ọ̀nà Ọlọ́run wá ní kìràkìtà rẹ pọ̀, wọ́n sì fẹ́ wà lè jẹ́ náà kìràkìtà ń jagun ni. Ta ló jẹ́ ọmọ ládàá ogun jíjà tó ṣe ọ́ lójú kòkòrò ẹ̀? Àáfàá ni bọ́ ẹ̀yìn. Ọlọ́run ní bọ́ wájú ọkùnrin wà lè jẹ́ náà. Gbogbo oríire tí ẹ ṣe ara rẹ̀ náà ti ṣe. Jàmá, ẹ ti mú gbó tí ò mú mọ́, ta ni ò jí ó mú mọ́? Ṣèwọ́bì rẹ ti ké tẹnu òka. Ẹni tí ń jalè tí ò jalè mọ́, ta ni ò jí ó jà mọ́? Ẹ máa dáhùn. Ṣèwọ́bì rẹ agbára rẹ òka. Tó bá rí bẹ́ẹ̀, kóbi ó ti lè jèrè ọmọ, àáfàá ni ó tọ́ ọmọ bí ó ti jèrè ẹ̀. Ẹ máa dá nǹkan lẹ̀ mọ́. Tẹ́ bá ti lẹ́ẹ̀ fẹ́ sọ nǹkan tuntun lẹ́ẹ̀ máa mislead àwọn èèyàn. Ẹ máa sọ tó ti wà ńlẹ̀. Tuntun wo lẹ fẹ́ mú wá? Kò sí lábẹ́ sánmà, lábẹ́ sánmà yìí kò sí tó mú wa tá àáfàá kan ti sọ rí. Tó bá lọ fẹ́ sọ tí wọn sọ rí, ọ fẹ́ kó ara ayé sí nà nìyẹn.
لأهل العلم عز لا يزول.
Màmá tó bí òun lójókòó yìí, kò fẹ́ bẹ́ẹ̀ sẹ́, kí fẹ́ bẹ́ẹ̀ sẹ́, yóò kó wá bá mi ni pé màámi fẹ́ ṣe kí ni lọ́dọ̀ bí rẹ̀ lò. Àáfàá náà ò gbọ́dọ̀ pé kóbi ọmọ jèrè ọmọ. Síbẹ̀ kọ́ ni ni èwo lẹ wá ń sọ lọ́mọ sí tí wọ́n tiẹ̀ fẹ́ gbèrègbè mọ́ lẹ́wàá kọ̀ndẹ́mù àáfàá fún wọ́n kàn máa kún wọn ní yèrè pé ní àlùbáríkà wà tán lórílẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni ò bá lọ́mọ kéwú, ẹ má kó báwọn tó lọ́mọ kéwú.
وفضل لا تحيط به العقول.
Gbogbo tí ò yẹ ká máa gbọ́ là ń gbọ́ nísìn. Bẹ́ẹ̀ ló yẹ bá biru wa inú alẹ́ yóò lè ṣe àáfàá lásán. Ọpẹ àáfàá ọ wá fi lásán sẹ́yìn rẹ̀. Jẹ̀mọ́ ṣé lásán bẹ́ẹ̀ bí kéwú sá? Gbogbo ẹni tẹ́ ẹ sì ní èèyàn lè ṣàáfàá yìí lẹ́ ń lo òde tí ẹ ń dégbá fún yín. Ń tẹ́ fi ń jẹun jù láyé kéwú ni. Ń tẹ́ lẹ́ fi kún gan kò rán kò ka kò lánìí. Mo sọ yẹn kẹ́lẹ́ bá jókòó jẹ́. Tẹ́lẹ̀ kan bá ti di kíbla níbi kíní kan mẹ́fẹ̀ẹ́ nu gún ọmọ. Bẹ́ẹ̀ yóò bá rí bẹ́ẹ̀ jẹ́ ẹ̀fọn tó rí bẹ́ẹ̀ jẹ́ kalẹ̀. Wá sí wọn fẹ́ ṣe lálẹ́.
وما
A'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kéwú kéwú gbogbo àfa ẹ mójútó kéwú. Ẹ má jẹ́ òórùn.
بسم الله الرحمن الرحيم.
Jàmá, bí kéwú bá run, bó ní ìsìlámì ó ṣẹ́kù sí? Ó yẹ ká bá ìsìlámì sunkún. Bí kéwú bá ti wá run, kíni ó gbé ìsìlámù dúró? Bàbá kan sí afla, ẹ máa kàràn sán, ó gbowó wàlímọ̀. Gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹni bolo ọmọ kéwú tiẹ̀ wà, ẹni tí ó dààmú lórí ọmọ ọlọ́mọ. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Iyì Islam ní gbogbo ẹ jẹ́.
ألم أعهد إليكم يا بني آدم.
Jàmá, ta ni ń jẹ́ Ṣètánì gan?
ألا تعبدوا الشيطان.
La ta'budu shaitan.
ألا تعبدوا الشيطان. إنه لكم عدو مبين.
Ọlọ́run sọ pé ẹ̀yin ọmọ ànábì Ádámà.
ألم أعهد إليكم يا بني آدم.
Sẹ́ǹtì báyìí gbé àdéhùn, sẹ́ǹtì sọ fún yín kó tó dòní, ẹ̀yin ọmọ ànábì Ádámà.
ألا تعبدوا الشيطان.
Pé ẹ wá, ẹ má sin èṣù. Kì í ṣe ká máa sin ní sọ, ẹ má tẹ̀lé tẹ̀sù ní sọ. Ẹ má tẹ̀lé, ẹ gbọ́, ẹ má tẹ̀lé o. Èyàn ń tẹ̀lé kó sórí ire o.
إنه لكم عدو مبين.
Torí pé èṣù tẹ́ rí, ọ̀tá yín tó fojú hàn ni o.
إنه لكم عدو مبين.
Ẹ ní wí ni. Ọ̀tá yín tó fojú hàn là Ṣètánì. Èyàn yín bá sọ̀rọ̀ kó sórí ire.
وأن اعبدوني.
Èmi tèmi Ọlọ́run ni ẹ tẹ̀lé.
هذا صراط مستقيم.
Ẹ gbà lẹ́nu ẹ̀.
وأن اعبدوني.
هذا.
هذا صراط مستقيم.
Tèmi ni ẹ tẹ̀lé. Ọ̀nà tó tọ́ ni ká ṣe tèmi o. Ń tẹ̀sí tẹ́ ẹ̀ fi ní ṣòfò nù. Tani ń já wọn náà wí wọ́n Lárúbáwá yìí.
ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين.
Ilaykum. Ash-shaytan ibaratun an khalikin khalaqahu Allahu ta'ala. Gbólóhùn Ṣètánì tẹ́ rí n, ṣètàn tẹ́ rí n, èṣù kí wọ́n sọ nípìnlẹ̀, kí ṣètàn ní jẹ́ nípìnlẹ̀.
Naam.
Ó kọ rẹ pọ̀ sáwọn méjèèjì ló ti lóko ńjọ́ tó dẹni ẹ̀kọ́ ló dà ṣètàn, ló di ìbílísù. Ìbílísù wà dùnìyà.
إبليس والدنيا ونفسي والهوى كيف الخلاص وكلهم أعدائي.
Ẹ̀yin jẹ̀mọ́ wá sí ẹ̀dá kan ni Ọlọ́run ló dá.
إبليس والدنيا ونفسي والهوى.
Àmọ́ ńgbà tọ́lọ́run dá tán, ṣàánùhù ṣàánùhù, ìṣesí èṣù àlùwàdù bí sárì.
لا إله إلا الله.
Ìṣesí rẹ̀ ni kó ti sàdéhùn pé aburú ló mọ̀ sí táyọ̀ òfin níjà yé mọ́.
إبليس والدنيا ونفسي والهوى.
Ẹ̀dẹ́kẹ̀ gbọ́ mi.
نعم.
Májẹ̀mú tí Ṣètánì dá ni pé gbogbo tó bá dà lòun ó bàjẹ́. Ilé ìdùnnú wọn ó sọ di ilé ẹkún. Ibi tí wọn ti rẹ́ òun ó sọ ọ́ dọ̀tá ara wọn. Ìṣesí rẹ nu, ṣáàánú rẹ nu, ìṣesí èṣù nu. Gbogbo ẹ̀dá tó bá ti wá lọ fọ́ kọ lọ́rùn, òun náà dẹni tí ó mọ̀ ba nǹkan jẹ́, aburú ni ó mọ̀ sí.
كيف الخلاص وكلهم أعدائي.
Wal amru bil fahasha'i. Nínú tẹ́sù tún ṣe ń májẹ̀mú tó dá ládéhùn, ó ní pé òun máa pàṣẹ kéèyàn máa ṣe aburú. Lọ ká ẹ̀ bàbá rẹ mọ́ lóru. Bẹ́ẹ̀ bá ń wọ ẹlẹ́wẹ̀ lọ́ máa yọjú. Kí àgùntàn mọ́lẹ̀ lọ bojì lọ súnmọ́ kú. Bẹ́ẹ̀ bá jọ sítán lọ́sàn-án lọ gé lórí lóru. Èṣù yóò máa pàṣẹ báwọn. Àmọ́ kẹ́sù o tó lórí yẹn gbá mú, ẹ̀mí rẹ ní kò gbá mú. Ló fi ní ìbílísù wa dùnìyà ẹ̀ wà kíní kan wà náà.
إبليس ونفسي والهوى.
Tó bá ti jẹ́ kí ẹ̀mí rẹ ó di maidan, kó di field tí ẹ̀ṣẹ̀ tani ó ti máa ṣeré, yóò jẹ́ ọ lérè. Ẹ̀mí ẹlòmíì ibẹ̀ ni pápá àṣírí àṣetán. Wọlé hàwá.
والهوى.
Tó o bá ti ń fẹ́ nǹkan tágbára rẹ ò ká, èṣù ó jẹ́ ọ lérè. Ọlẹ́kọ́lé ojúlé méjì, ọlọ́fà àlùbáríkà sí ọ́nà ara pẹ̀tẹ́sì mo fẹ́ kọ́, ṣé n tọ́ ọ fẹ́ nù, èṣù ó ti bẹ̀ gbọ́ ọmú yóò lọ jí búlọ̀kù kó. Lọ jí sìmẹ́ntì lọ́sọ̀mọ̀ ìlú lọ kó gèjì. Bàbá wà mú ọ. Ṣé ẹ rí n tá a fẹ́, èṣù a máa gbàyàn mú bẹ̀. Ẹ gbọ́n tí mo wí. N tẹ́lẹ̀ mi fẹ́ ló sọ́dọ̀ mi èṣù.
كيف الخلاص وكلهم أعدائي.
Algazi. Ẹ yòǹbà níbi dáadáa.
كيف الخلاص وكلهم أعدائي.
Ẹ yòǹbà dáadáa. Èṣù mọ̀ pààyàn láṣẹ. Ya'murukum bil fahasha wal munkar.
الله أكبر.
Èṣù ònìkan lọ máa ṣe tí ò bá mú. Ọlá pé ẹ ti gbà á láàyè kó fọkàn yín ṣeré.
إبليس والدنيا ونفسي والهوى.
Àfa Libya. Bó lọ wí.
كيف الخلاص وكلهم أعدائي.
Kódà jẹ́ n sọ kínní kan fún yín lónìí. Ẹ̀yin tẹ̀ ń bẹ ní wáàsí. Ẹ gbọ́ mi. Mélòó gan lọmọ egun ọmọ ogun èṣù? Àwọn mílítàǹtì èṣù mélòó ni wọ́n? Ah, ó níye.
إبليس والدنيا
Tí mo ní kọ́ máa mú ìwà wá sí.
ونفسي والهوى.
Bọ́ọ̀sì mú ìwà mọ fi fóònù ẹ̀ka ẹ̀ kárò èyí o. Kàwùkà ẹ̀ lè ká wá sí.
كيف الخلاص
Àwọn ìka wá sí ń tiẹ̀.
وكلهم أعدائي.
Tí wọ́n bá sí fóònù ẹlòmíì fún yín, ẹ̀ sì máa gbọ́ ìpè iná níbẹ̀. Ní orin burúkú tó wà bóri pé ẹ fóònù yìí àṣejà nàmọ̀ ní ọ̀. Yóò sì gbé sórí lọ́kọ̀ọ̀kan ni. Ó wá tó kò lè bá aráàyè wọ̀ náà, yóò tún wá ti kíní betí. Yóò gbọ́ tí èsùn ni. Ní wọ́n á ń ké pé ilé máa ń jó, wọ́n á ń yíra padà báyìí ní ń jó. Nítorí tí gbọ́ tí òjò mọ̀.
إبليس والدنيا.
Bọ́lá ti kọ́kẹ́ máa fi nǹkan sétí sùn. Bọ́lá ti gbọ́ pé Ọlọ́run.
ونفسي والهوى.
Mentality. Àwọn òyìnbó gan tí ẹ kó dé wọ̀nyí ṣe wèrè. Tẹ bá rè òyìnbó tí wọ́n bá mú nǹkan báyìí, bá sì mọ ẹyọ kan yóò rojọ́ wákàtí kan, ẹ̀yin máa dàgò dojú ni. Ẹ máa rùn bí tọ̀. Àìpé orí ni.
Ẹ̀yin àrọ́mọdọ́mọ sàlámbúrù.
إبليس والدنيا ونفسي والهوى.
Bórí èèyàn bá burú yányán, agbésìgá mẹ́ta sẹ́nu, ìkan gun ìkan láàrin ìkan ló gẹ́nì yóò máa fà bí yóò wá fà á nínú àṣàṣì, yóò máa fọwọ́ gbá orí. Lọ́dọ̀ wa ń bí wọn ya wèrè láàbọ̀, gbogbo tó bá ṣe àṣejù ni àsìkò tí wọn kókùnrin dé àgbà tí wọn mú tí wọn ń yàgbẹ́, gbogbo tí wọn bá ṣe àṣejù ni wọn máa ṣe.
إبليس والدنيا ونفسي والهوى.
Ìgbà tí ẹ̀bí mi kò jẹ́ ń sọ.
نعم.
Wàjúnúdùhù, àwọn ọmọ ogun èṣù sí máa ń lò ẹ gbọ́, aṣèràtún 10 náà ni. 10 tí wọ́n fẹ́ kà yìí òní junudu shaitan. Ẹ gbọ́, junudu rahman ń bẹ, junudu shaitan, ọmọ ogun èṣù. Jàmáà ní kí lọ́mọ ogun rẹ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀ bá béèrè ní sọ o, àlè ilmu amana, ìmọ̀ kọjá kéèyàn má mójútó.
إبليس والدنيا
Ẹ béèrè ń sọnù.
ونفسي والهوى.
Ó ní àkọ́kọ́ ń bẹ̀, azulmu, ọmọ ogun èṣù tó lágbàá jù dáadáa òun làbòsí ṣíṣe. Bọ́lá bá fẹ́ kọ́ọ̀yàn, àbòsí ni yóò máa ṣe. Oníjọ́ mi tọrọ pọ́ọ̀rẹ́ mi ní ọtọ́ bá gbẹ́jọ́ wá, ìwọ wà ní sèǹtọ̀ ọ̀rọ̀ ni, ìwọ tọrọ pọ́ọ̀rẹ́ mi tó ti yẹn ẹja ẹja sọlọ́dọ̀ lè mọ́mù, ìwọ lọ sunkún jáde. Ń wà pàjùdà sọ pé kí ló ń wí yìí, ń bá mọ̀ ọ́ sọ ní kí n wọ náà ni èmi wà bó sì ṣe. Ọlọ́run náà sọ lódò law ala anfusikum wa abaikum wa ummahatikum wa abnaikum. Ẹ sọ dodo, kódà kó ṣe lórí ara yín ẹ sọ, kódà kó ṣe lórí bàbá yín, ọ̀ọ́dà pè ní bàbá ajẹ̀bi ẹja máa lọ, yóò tún mọ̀ pé ọ̀ní tán. Bàbá ajẹ̀bi, màmí ẹja wọlé ń tẹ̀sán látàárọ̀ òun etí mẹ́rin ò gbọ́dọ̀ gbọ́, ọ̀ sì fa nǹkan rẹ̀ wọ yàrá kó tó bọ̀ sílù nídìí kànga.
Bẹ́ẹ̀ni, bàbá àwa la jẹ̀bi.
Wọ́n á bọ̀ sílé ìsìtàn wa lọ yọ àmọ́ ọlọ́fọ́ yẹn lórí. Àwọn á ní ẹrọ jọ́ ní ọlọ́pàá, ìyá rẹ̀ wá dójú tì ọ́. Sọ́sọ́ pò ló ń mú ọmọ. Wọ́n tó yẹ kọ́ bẹ̀bẹ̀, ọ̀wá ń jàjà sí èrè. Àwọn ni wọ́n lọ́ọ̀ mẹ́wọ̀n wá ń kúnlẹ̀. Ẹ̀bẹ̀ tó yẹ kọ́ ti bẹ̀ ń lé. Wàhálà abúná ikùn, kódà ọmọ tí ẹbí tó bá ṣe tí ò dáa. Bí Umar tọmọ rẹ mutí tó tún báyẹn ṣe sì ná. Ó ní ẹ kọ́kọ́ nà ní kòbókò ọ̀rọ̀ ọ̀mùtí náà. Àwọn abẹ́rẹ́ tí ẹni tó ṣe sì náà. Ó wá lọ, ó rẹ̀ ń jẹ́ ń sinmi, ó ní kápẹ́ lọ́mọ náà sinmi nù náà bá jẹ́ ó sinmi. Ó ní kòbókò lọ́mọ rẹ kú sí, ó ní ẹ máa ná òkú rẹ ní yòókù. Ó ní torí tẹ́ ẹ bá ná Ọlọ́run náà níjà kìáma. Lọ́mọ tó bínú. Tọ́mọ tálíkà bá dáràn tí ò dá lónìí, nísìnyí wọ́n máa ṣe ẹ̀wọ̀n rẹ̀. Tó bá sọ ọmọ olówó ni wọ́n gbé lọ lóyìnbó ló sá lọ́nu. Ó nà purọ́ mọ́ ni. Àbí obìnrin nàka pé àwọn alágbára wájà wọn kì í mọ́lẹ̀ ntúláàsì. Àṣàpá alágbára ló ṣe é, wọn ò sí kéèsì ẹ̀dùn ní. Àgbọ̀. Ọmọ tálíkà ó sì kí ni? Wọ́n mọ̀ fún mi wọ́n ẹ̀wọ̀n rẹ̀ bí búrẹ́dì tó gan ni.
Ìbílísù wà dùnìyà.
Ẹ̀yin alábòsí tẹ̀ ń gbọ́ mi lálẹ́ yìí. Ìránṣẹ́ èṣù ni.
Wa nafsi wal hawa.
Ọmọ ogun rẹ̀ kejì ẹ̀ dá mi lóhùn.
Kayfa
Wal khiyana. Ọmọ ogun rẹ̀ kejì ní jàmbá. Gbogbo ẹ̀dá tí wàá ti máa ń jàmbá, ẹ wo dáadáa, èṣù ní gbénu ọpọlọ rẹ̀. Ẹ̀yin ń sí ọwọ́, ẹ̀ ń jàmbá, tẹ̀ ń kó yín dómi inú mọ́tò, inú sáyẹ́nsà mọ́tò. Àsọmọlẹ́yìn èṣù ní wọ́n ní wọ́n ń tẹ̀yàn kan bí 1.8 million, 2 million. Gbogbo mọ́tò wa ń sún ní sí pẹ̀rẹ̀rẹ̀, ẹ̀ ti kó tó wà nù rẹ̀ kú o.
Mọ́tò wa mú po sóbì ẹ̀ ń ṣe gbé wa nù.
Ṣé bá ṣe gbé wá nù?
Dákun, ọdún tó ti ń gbowó náà sọ wá kú òlólòsì.
Àbí?
Ọ̀ lè kú o, torọ́ ní èṣù lọ́ọ́ fi wówó, ọ̀nà èṣù lọ́ọ́ fi náà.
Lọ́ọ̀fì náà.
Ẹ̀yin òpùrọ̀ yìí, gbogbo òré pé aṣọ náà rí lọ́rùn ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá sọ bá kú jọ òun fara sọ lásọ ni ọmọ náà sì gbọ́n kò wọ́n pa sọ bànújẹ́ ni ẹ wọ̀ fún ní jó lọ́nà yídì.
Jó lọ́nà yídì.
ولولا كلام يسلم من إبليس عابد.
Kìyànà wíkí gbọ́.
وكيف وقد أغوى صفيك آدم.
Wọ́n jí táìsì kó dà fún ọ kó táìsì rẹ rí pẹ̀lẹ́.
ولولا لم يسلم من إبليس عابد.
Jẹ̀mọ́ ní náà wọ́n ti bọ́ ọmọ Yíbò dì í, wọ́n wàá dà padà, ẹ̀ ń dá táìsì padà, ọmọ Yíbò náà ń gbà á sáà ní ìdí àdúrà tẹ́lẹ̀. Ẹ̀ ń dá táìsì padà, ètò ẹ̀kẹ́ ló mẹ́rin ẹ̀ kọ́ 50 àtẹ̀yìn ní pop gbogbo fáìbà tí ò da lẹ̀ ń lò áyán ṣe máa lu sílì ọlọ́ọ̀rẹ́ bọ́ táwọn kìló kẹ́nìkan bó lọ wí jèrè.
ولولا كلام يسلم من إبليس عابد.
Ó ló ń jábọ̀ mọ́ ní. Bó ṣe wọ́n tó yìí, jàmbá ni.
Jàmbá ni.
Wọ́n wá já ẹ pẹ̀lú ra wọn. Yẹ̀kẹ̀ mẹ́wàá wọ́n fi já méje. Ó lè yẹ̀pẹ̀ tá a kó ń títì kò yẹ kó wọ́n tó tinú odò. Wọ́n wá hápọ̀ hápọ̀ àtẹ̀rọ̀fọ̀ àti gbogbo àmọ̀ ọmọ gbọ́dọ̀ fẹsẹ̀ jẹlẹ̀ ń yàrá gbogbo kan fọ́lẹ̀ kan náà ni.
وكيف فقد أغوى صفيك آدم.
Èyí elépo ẹ ti yín lítà pa tó ń tọ̀ wọ́n yìí, ẹ tún fi nǹkan míì lu gbogbo ẹ́ńjìnì ọkọ̀ wa ń jẹ yín. Àwọn onísan tí ó ṣe yín, àmọ́ ẹ máa retí lẹ́tà látọ̀dọ̀ Ọlọ́run.
Allah. لولاك لم يسلم.
Àmì ò wá ní kódà ọkọ̀ epo wó lulẹ̀, ẹ̀ sì ní máa tó wó ẹnìkan ò ní tajà ẹkún kó fi rajà rìn.
Allahu akbar.
Ẹ jàǹbá ní ẹ̀yin mọ́lémọ́lé alábòsí.
Mọ̀lémọ̀lé. Náà.
Kí o tó bẹ̀rẹ̀ ẹsẹ̀, ó dàgọ́ 9:30 kí wọ́n tó dé, wọ́n wàá gbọ́ rédíò di 11:30.
11:30.
Wọ́n gbọ́ òkodoro ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ ẹsẹ̀ tó so rédíò kọ́gi.
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀lẹ̀ ti rárá wọn tí ó lọ nú igbó, wọn lọ mọ̀mú kúmùnù alóṣùmọ́sùn abẹ̀rẹ̀ mọ́tọ̀ ẹ̀yìn ló wákàtí kan.
Yóò máa retí ká ṣe gàní.
Èyí tó máa retí lọ́wọ́ lọ.
ولولاك لم يسلم
Àtàwọn ń pakó.
من إبليس عابد.
Wọ́n gbowó akọ́gi, wọ́n wà tasọ̀mí dọlọ́rọ̀. Igi ó wà á lọ sílé ọmọ akù bí èlùbọ́. Gbàtọ́ bá jí láàárọ̀ ọtí kàtíkè sówó tí wọ́n sànù alábòsí engi engi alábòsí. Ọ̀gbọ́n ogúdọ̀ kórọ̀fù wa ó ti bá kápẹ́ńtà dì í gbogbo kí wàá yọ kókó. Jàǹbá lẹ̀ ń ṣe
Jàmbá ni.
Gbogbo ọmọ kí ó tẹ náà hàn tú kí lọ kọ irọ́ lọ pa àtẹ̀yìn àfa àtẹ̀kọ́ ọmọ ní àléfù lami. Wọn ò kọ́ ní yòókù torí wòlímọ̀ èyí àfa náà ń jàǹbá kúránì okùn bẹ́ẹ̀ ṣe pàdé Ọlọ́run. Àwọn ọmọ wọn jọ kejì wòlímọ̀ wọ́n ní kò rí tàbára kàké ó ní yóò máa mọ̀ wọ́n kọ́ lójú oorun ṣé ti ṣe wòlímọ̀ tí lálùbáríkà ní ẹ máa lọ. Ọwọ́ àrọ̀ kadà tápà wa gbé lọ bó lọ wí jèrè.
ولولاك لم يسلم من إبليس عابد.
Pẹ̀lú wòlímọ̀. Ó gbé lọ náà ni.
فكيف وقد أغوى صفيك آدم.
Jàmáà ní kílẹ̀ lẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ tẹ̀lé mi mọ́ ni.
Ẹlẹ́ẹ̀kẹta.
Nínú ọmọ ogun àṣetán, ẹ gbọ́, ó ní wà tárkù hifzil àmánà.
Allahu akbar.
Nínú ọmọ ogun ẹ̀, èyí ní lè mójútó àmánà.
Náà.
Gbàfipamọ́ ní lè mójútó.
Ọ̀ní lè mójútó.
Wọn náà máa bá wọn kọ́lé lọ àtìlé àtìlé àti ohun orí kankan.
Wọn ò rí kankan mọ́.
Ọmọ tó wá ní ẹ ló ẹ bá ń kọ́ ọmọ tó bá béèrè wàá kánjú kú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́mọ tí ń gun dógó bá rò nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń fowó ránṣẹ́ sí ọ, sì fi ń jẹun.
Wọ́n fi ń jẹun.
Ẹ̀ wá ń fowó àti yẹ kẹ́ fi kọ́lé, ẹ̀ fi ń fẹ́yàwó jọ. Ará àdúgbò rò pọ̀ ti àrá ìfúnni àti olórí ibú ni ọ́.
Lórí ibú ni.
Owó olówó yóò wá lọ ya fọ́tò lè rọ ni ó tún kù tún sẹ́ni 2 million.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ àmánà.
Ẹ sọ mọ́.
Ìyàwó àtọmọ yín àmánà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ò bá tọ́jú wọn kò tọ́jú àmánà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣètàní ń dà láàmú.
Ń dà láàmú.
Ọmọ tó ní tọ́bù lọ ṣe bíi.
Àbí.
Ẹ̀yọ́ lórí wa, èṣù ń bá yín jà, àmánà la jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣètẹ́lẹ̀sì lẹ́ ń ṣe.
Ẹ ń fìyà jẹ á.
Ṣètẹ́lẹ̀sì lẹ́ ń ṣe.
Lẹ́ ń ṣe yìí.
Ẹ̀gbọ́n tí ń wí ni.
Náà.
Nítorí pé à ń ṣe mítìnì, ẹ̀ ń jáde kẹlẹ́ fẹ́ ra mọ́tò 900 million.
Mílíọ̀n.
Ẹ dákun, èló gan ni pósí tí ò gbé àlọ́run?
Àbí.
Lawlaka lam yuslam.
Mọ́tò ọ̀sọ́ ìyẹn ní táyà rẹ̀ wọ́n kàn rú báyìí ni, kò náà fẹsẹ̀ kan lẹ̀ àlìkíyàmọ̀ yanu. Mọ́tò tá a wọ̀ kan yìí tá a ní wọ̀ mímọ́ tá a fi lọ pàdé Ọlọ́run.
Ẹ̀.
Èló gan ni?
Èló ni?
Iṣẹ́ wo gan lẹ́ ń ṣe tẹ̀ fi ra mọ́tò 500 million náà?
Àbí.
Ẹ làágùn, inú èsì lẹ́wà, fìlà yín ní ọmọdé yanyanyan ìbí àwọ̀ ejò.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò náwó kéde tó ikú òǹbẹ, èmi lẹ́ ń kọ́ gan. Àfọwọ́rùn.
Orun.
Cup of tea báyìí 1 million ẹ̀ ń tà. Mo lọ.
Walawlaka lam yuslam.
Ẹ wúlò.
Min iblisa abidun.
Jẹ̀mọ́.
Naam.
Wàlíkúfùrù lẹ́yìn arinṣẹ́ ẹ̀gbọ́n míjùnú nìyí nínú ọmọ ogun èṣù ní kí ẹ̀ ṣàìmoore sọlọ.
Ọmọ ogun èṣù. Allah.
Ẹ sọ pé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Kò tí wọ́n dá kọ́ Ọlọ́run sí tínú rẹ̀ máa dùn.
Orí rẹ̀ yíyá sí tọ́lọ́.
Tarọ́ àti bá ti ní yóò dẹ̀ sọ fún lórí ibú yẹn, wọ́n fẹ́ pèrún nífa, àárọ̀ sì máa kán.
Ọkàn rẹ̀ á bàjẹ́.
Wọ́n tún ti pàṣùbàrùn àárọ̀ wá sí kan àbùkù fún abọ́ Ọlọ́run fẹ́ kọ́ ni ẹtí wíńdò jọ.
Ẹ̀.
Èmi ní ní ọ̀la bàbá kí ọmọ kì í wélé pè fẹ́ni tó fẹ́ gba ládá tó jí kẹ́hìn bá sórí ibú.
A ní ọmọ kan lọ. A ní ọmọ kan lọ yí sípíkà ń sọ̀rọ̀.
Kí ni ẹ ń yí sọ? Bàṣà ló bá pè ọ náà yí etí rẹ kú mbẹ.
Fakaifa waqad agwa safiyaka Adama.
Sẹ́gun wà sí abẹ́ ìdáhùn. Gbogbo ẹ̀dá tó bá lọ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run yóò rí ìbínú Ọlọ́run.
Allah.
Ẹ lọ dé bẹ́ẹ̀tì yín kẹ́ mú èṣù lọ́tà. Kò ní fẹ́ kẹ́ sin lọ́yìn lẹ̀ nígbà fún.
Ilẹ̀ nígbà o.
Ẹ máa kíyèsí ohun nǹkan rẹ́gbẹ̀ lèyẹn máa kún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ̀kẹ́ wà sí là ń ṣe sẹ́ńpá àpọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àbá àpọ̀ báyìí.
Akọ̀ báyìí.
Ẹ̀yẹn ni wọ́n fẹ́ jó ní òhò.
Náà.
Ẹ̀kàn kéde lórí rédíò. Sẹ́rọ̀ olówó tẹ̀ fowó pè èyí mọ́tò dúdú jẹjẹjẹun.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fẹ́ra àwọn jalága. Ọmọ tó wá lè tó lè dẹ́gbẹ́sẹ̀ rẹ̀ tó lè mú ńlẹ̀ tó lè máa jóbi kúrú sọ tí ó mọ̀ rùdí yàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa fi dọ́là mọ ní ẹ̀yìn.
Lẹ́yìn.
Ọmọ tó parí Kùránì tó parí ìdárí sánáwì, kí ni ẹ ṣe lórí wọn?
Wọ́n sì ń pa.
Gbogbo wọn táwọn wí mọ́ṣáláṣí àdúgbò ni wọn ò parí o.
Bẹ́ẹ̀ni.
Tó ti wú kókó, wọ́n sì máa rún wọn lórí èṣù.
Allah.
Walawlaka lam yuslam min iblisa abidun.
Ẹ gbà lórí ẹ.
Fakaifa waqad agwa safiyaka Adama.
Ìwọ tó ń jẹ́ Sọ̀fíyù, Ádámà náà ló kọ rẹ.
Hayakumullah.
Sọ̀fíyù lẹ́yìn ní Ádámù kò lọ wí.
Walawlaka lam yuslam min iblisa abidun.
Bí kí wọ́n pè ní Khalilu lẹ́.
Fakaifa Waqad agwa safiyaka Adama.
Ibrahim náà ni. Kó pè ní Habibu lẹ́ àná Muhammad náà ni.
Fakaifa waqad agwa safiyaka Adama.
Ẹ Yorùbá nẹ́bì rẹ.
Bó lọ wí.
ولولاك لم يسلم.
Ọ̀nà míì mà lára ọmọ ogun èṣù.
Ogun èṣù.
Òun lò fófó.
Òfófó.
Gbogbo olófófó ọmọ èṣù ni.
Tó ń gbọ́.
Tọgbọ́rọ̀ ìyálé tó lọ sọ fún ìyàwó.
Sọ fún ìyàwó.
Ọgbọ́n tẹ̀gbọ́n lọ sọ fábúrò.
Lọ sọ fábúrò.
Tẹ́ bá rú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé sùn ní lò.
من إبليس عابد.
Ṣé ẹ fẹ́ gbádùn ẹni náà?
Náà.
Ẹ tó bá sòfófó fún èèyàn fún ọmọ dá ló mọ̀.
Má dá lóhùn mọ́.
Yóò ṣe tiẹ̀ fún yàn.
Yóò ṣe tiẹ̀ náà fún yàn.
Ọwọ́ ni ẹ máa sọ ẹnu wọn, kí ni ẹ ń sọ ń pa mi? Ọ ní nísìnyí tó ẹkú bá máa sọ̀rọ̀ ìnáwó wá ń jágùá.
Bẹ́ẹ̀ni.
Mi ń lọ tèmi nù, ọba sòfófó ọba àmọ́ sí.
Ọba àmọ́ sí.
Ìwé lókè mi pẹ̀lú òfófó.
Àbí.
Ṣé ìwà lórí tí mo lè rò? Ìwọ lọ́ọ́ kọ́ mi ní tí ń sìn pẹ̀lú òfófó òsì. Ẹnu bíi sáyẹ́nsà mọ́tò. Lọ́ọ́ máa sọkúsọ èmi àdá olóhùn kọ́ bà mí láyé jẹ́.
فكيف وقد أغوى صفيك آدم.
Jàmá ìṣe pòkì, jàmá ẹ̀ ní kí ni jẹ́ pòkì?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Kò lè rántí kan náà kí ni rẹ̀ ó dùn.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá kó lẹ́sẹ̀ ìpàkọ́ ní ìlélẹ̀.
Ní ìlélẹ̀.
Pòkì. Kò wẹ́ jánábà rí.
Òwẹ́rí.
Tó bá dijọ́ asámú.
Ìjọ asámú.
Ara tútù ní àgbẹ̀ wọ mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Ìjọ asámú ní máa wẹ̀. Ní máa béèrè kí làníyàn.
Kí làníyàn?
Yóò amúwèé lọ, yóò amúwèé lọ, yóò múwèé lọ bí tí ó ti wẹ̀ náwó tù.
Nàwa ètò àsámú.
Wọ́n tẹ́ kírákírá ìdí ojú ọdún kan ọ̀wá mà níyàn dòní. Ṣé bá lórí ẹ̀ wá dàrú tó?
Bá lórí ẹ̀ wá dàrú tó ni.
Nàwó ètò àsùnmọ́.
ولولاك لم يسلم من إبليس عابد.
Alikasi. Ẹ̀yin ọ̀dọ́ ẹ ti fẹ́ ya pòkì. Ẹ̀yin lọ́nà wo? Gbogbo òmùkúmu tẹ̀ mú kò ní jẹ́ rí ìyọnu Ọlọ́run.
Allah.
Wọ́n wàá gbé ike kalẹ̀ báyìí, wọ́n wàá máa tú nǹkan bíi 50 sí. Bẹ́ẹ̀ ni wọ́n máa rò ó.
Wọ́n máa rò pọ̀.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ ní kíni. Ẹ yẹ ọlọ́kadà òkè tó gùn lọ́fà yìí o.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n fẹ̀mí yín ṣòfò.
Bẹ́ẹ̀ni.
Mójú bá ń kàn máa rìn.
Máa rìn.
Sọ̀rọ̀ kọ́ rìn kọ́pẹ́kọ́ tó délé. Ó yà jọ ọ̀kadà tó jáde lábẹ́ tírélà lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ara sì sílẹ̀.
Wọ́n gba bẹ̀ já sọ́run.
Ọ̀ ń lọ́nu.
فكيف
Ọ̀dà yẹn dúró títì báyìí.
Bẹ́ẹ̀ni.
Kó wá tó dúró àgbà tó bá fa ọ̀kadà rẹ̀. Wọ́n á fi ọ ní ó máa lọ. Kọ́dà bí ògbé ọlọ́fẹ̀ẹ́ ọlọ́ọ̀wọ́ kọ̀ ọ̀fẹ́ lọ́rùn.
Táyà wájú wa ń gbẹ́.
Ó sáré fo títì gram ó tún dá padà. Sẹ́yìn lọ́wọ́ fẹ́ gùn.
Fẹ́ gùn.
Ẹ̀yin èèyàn náà ń kánjú ni. Ẹ wá kàn yín sínú apẹ̀rẹ̀ kan. Ìwọ àkọ́bí rẹ, ìyàwó rẹ tó wà ní oyún, èyí tẹ́ bí kẹ́yìn, gbogbo yín wá sínra yín jọ.
Síra yín jọ.
Wọn ò ní rí yín rẹ̀ lẹ́kún nílé yín báwọn.
Bẹ́ẹ̀ni. Àìsí ńlá lẹ̀ ń ṣeun.
Èyí tẹ́ sì fẹ́ gun ọ̀kadà rẹ̀, ó ti gbé náà sánmà tí ń bú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ó kọjú rẹ̀, ó kọ sánmà ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá sọ yẹn jù, ẹ̀rọ yóò máa pẹ́ à, wọn ni má fẹnu kàn án. Ẹ̀ alẹ́ ń pààyàn, à ń ṣàánú yín ni.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ ẹni tí ó bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa kùn yóò jẹ́ni tí ò dáa fún.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun gbogbo tí wọ́n á ń ké ṣébi ní ń pa mímọ́ ni.
Àbí.
Bẹ́ẹ̀ yóò ṣe là lókù àbí ń gun ọ̀kadà.
Rárá o.
Tí wọ́n bá tiẹ̀ wá nínú ọgùn, mo lè ra tuntun 10 nísìn.
Bẹ́ẹ̀ni.
Ó yá gbé mi àmọ́ gbọ́dọ̀ kọjá 20. Máa yan ní títì sádùú lápá kan. Sẹ́rù tiẹ̀ ní wàá gùn níwọ̀n tó ṣe lójú kan bọ̀n tó ti dé 180 mi. Ṣùgbọ́n ẹ wo iye aboyún tẹ́ ẹ ti pa.
Tẹ́ ẹ ti pa.
Ṣùgbọ́n lọ́nà òfin mufti ṣòfò.
Àbí.
Alhamdulillah.
Tí yẹn gbà tán tó sá lọ.
Àbí.
Tó ku ọ̀la njọ́ tó ku àsìkò tí ó dìfẹ́ǹdì dọ̀kútúrà rẹ̀ lọ́mọ ọlọ́mọ títí ń gbé orí gbóná bọ̀. Kò mọ̀ gún fa kórè títì kó gbé mọ́tò rẹ̀ ni àbí kò bá ó sì họ.
Bẹ́ẹ̀ni.
Àwọn amúdé mo ní rọ mu wa, mo ní wọ wọ́n sì fẹ́ sọ ìbànújẹ́ sí ràn wá. Ó ti yó lẹ́nu rẹ̀ rùn.
Bí gọ́tà.
Kòmọ̀kó ń gbá yẹn. Wọ́n lè lọ́kùn kí ló ṣẹlẹ̀? Mo ní kí ni ò ṣẹlẹ̀?
ولولا كلام يسلم من
Bẹ́ẹ̀ àwọn ọmọge ò tiẹ̀ gun ọkọ̀ mọ́ lórí ẹni yìí ń pa mí. Wọ́n bá ṣe báyìí lórí ọkọ̀ ọ̀nà ọ̀run dùn yìí ọ̀nlọ́nu.
من إبليس عابد.
Bẹ́ẹ̀ bá gbọ́n ẹ̀yin mẹ́rin ẹgbàá mọ́rúwá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wọ ọ̀kadà báyìí. Wọ́n sì gbogbo búùtù lẹ̀.
Wọ́n á sinra wọn sẹ́yìn ẹ̀ bí ẹja.
Wọ́n sì ń sáré kó wọ́n sáré pawó kó ràn yín lọ́rùn.
وكيف
Ìyẹn là ń sọ fún ẹ̀ ń já sí tí ẹ ń ṣe bókìbókì mo lẹ́rìn yín ń pa mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì kò tiẹ̀ róúnjẹ fún ìyàwó gan. Tẹ bá lọ kí pé kí ìyàwó rẹ kú ọ̀fọ̀, ẹ wà balẹ̀ tí ó rí bí ejò pé ẹwọ ẹni tó ọkọ kú fún. Ọkọ wà láyé gan kò ráyé jẹ. Ta ló kù tí ó sàdí báyìí pẹ̀lú ọmọ wínrín ní ọmọ kúrú sọ. Wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Wọn náà ò lè sọ̀rọ̀ wọn. Gbogbo ọ̀kadà náà kẹ́ páàkì. Afẹ́ pariwo àti ní sìtẹ́ máa sáré bẹ́ẹ̀ tí wọ́n ń pè lọ́nà ọ̀run pé mo bọ̀ kíákíá kíákíá ìwọ ló kàn.
فكيف صفيك آدم.
Wal khadiya lára ọmọ ogun èso ẹni kí ni jẹ̀mọ́.
نعم.
Ìtànjẹ kọ́mọ báyẹn ṣe kó sì máa tàn ọ́ jẹ. Ẹni tí a bá bú pé ó wà gullible minded, ó yẹ kó para rẹ ni. Ẹni ta ni ń jẹ́ báwọn? Ẹni tí yóò mọ̀ pé wọ́n ń tàn gọ́ọ̀lì gọ́ nígbà tó ti pé gọ́ alágọ̀ náà la fẹ́ bá sọ̀rọ̀ bó ló fi jẹ́.
ولولا كلام يسلم من
Jẹ̀mọ́ ìyẹn wá ń tàn ọ́. Gbogbo ẹ̀dá tí bá máa tàn ẹni tí ń bá rìn, èṣù ní í ṣe.
الله أكبر.
Ẹlẹ́tàn tí ó máa tàn ọ́ torí pé ó fẹ́ gbowó lọ rẹ̀.
Yóò máa tàn ọ́. Bẹ́ẹ̀ ni.
Àsìkò tẹ́ ẹ bá ń dáná alẹ́ ní òde, wọ́n ní kò séèyàn bí rẹ̀, ìyẹn ti délẹ̀ jọ.
Ní òde. Èyí ò ní wọ́n náà wá.
Yóò ti yẹn sọ́dọ̀ ìwé tẹ́ bá ti gbódú ẹ pè mí.
Ẹ pè mí.
Pẹ̀lú àwọn ní ọ̀rẹ́ gidi.
Ọ̀rẹ́ tá.
Aago 11 ni máa kú lé mi. Kí ni ń ṣe ju kó bọ̀ jẹ́ ń lọ?
Oúnjẹ ló wá.
Wọ́jà burú ó dé. Njọ́tọ̀ ọba ti nígbà tí wàhálà bá dé, kì í sọ̀rẹ́ rẹ̀.
Sọ̀rẹ́ rẹ.
Innal hurra fi dunya qalil. Ọmọlúwàbí kéré láyé kẹ.
Wọ́n sọ wọ́n.
Ẹ̀yin tí wọ́n ń tàn.
Wọ́n ń tàn ọ́ ni.
Wọ́n ń tàn ọ́. Ọ̀ ń fẹ́ yàn. Obìnrin tó torí ẹ tó ta fámílì ẹ̀ sí yín.
Ọ̀tá.
Ó wá ń sọ fún ọ pé mọ̀mọ́ wa mi wálé.
Mọ́mọ́ wa mi wálé o.
Ṣùgbọ́n mo mọ̀ wá ọmọ tó ẹni pé ọ̀ ṣe é fi hàn.
Ọ̀ ṣe fi hàn nù.
Sẹ́ẹ̀rì gìyàn ni ọ́ ni.
Àná tí ń bú mi lé wa o. Wọ́n lọ ń wájú.
Wọ́n lọ ń wájú. Tó bá tó adékọ́ fẹ́ bí ni dèdè rí wa ni ó gba tèmi kí ìyá rẹ̀ ó bí mi òfó bọ̀ ọ́.
ولولا كلام يسلم من
Kò pé fóònù ẹ rí àbíjọ́ tó wá ní pírọ́blẹ́mù.
إبليس عابد.
Ẹni tó rí wọ́n á ń sunkún lórí fóònù, ó ní kódà ń sunkún ni, ń rẹ́rìn-ín ni pé mọ́ńkì ó wá yẹ kún sí omi ojú sọ̀rí ni. Èyí ló wá kọrí oko, ó wá ta ẹ̀gẹ́ tí ò tí ì bó sínú ebè. Ń tàn ọmọ tí ò ní fẹ́ ọwọ́ wọ níkà ọwọ́ sí ní bàbá ẹ pírísìpà wa yọ àpólà délé ọkà.
فكيف وقد أغوى صفيك آدم.
Ayé ti da kọjá báwọn kò jẹ́ dẹ́rù ẹ̀wò mọ́. Adúpẹ́ ẹ kú àṣeyọrí.
ولولاك لم يسلم.
Ẹ jẹ̀mọ́ ọ̀rẹ́ tí bá ń tẹni olórí ibú ni.
Olórí ibú ni è.
Kí ló ń tàn fún?
Ló ń tàn ọ̀rẹ́ rẹ.
Yóò gbọ́ tẹnu rẹ, yóò lọ sọ fọ́ta rẹ̀.
Sọ fọ́tà rẹ.
Ìwọ sì máa tú dálẹ̀ bí àpò oyọ̀ ọ̀làjẹsí ọ̀làjẹsí tó lè jẹ ọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kò sí.
Àfi àsọtán.
Àsọtán.
ولولاك لم يسلم من إبليس عابد.
Wàṣàkù fil wahidil khallaki.
الله.
Àtẹ̀ntì ń ṣe iyèméjì nípa Ọlọ́run ọba adẹ́dà ẹni Allahu akbar o.
الله أكبر.
Ọlọ́run ò dá lójú pọ́ Ọlọ́run lọ́lọ́run.
Dá lójú.
Ìjọ kan ṣoṣo Ọlọ́run kò gbàgbọ́ kankan lọ́run.
Gbàgbọ́.
Bó lọ wí.
ولولاك لم يسلم من إبليس عابد.
Wal mukhalafatu lima amara bihi dhul jalali wal ikrami.
الله.
Àtẹ̀tí máa yapa sí àṣẹ Ọlọ́run.
Tí máa ń yapa sí.
Gbogbo tọ́lọ̀ bá ní òdà ni máa ṣe.
Ní máa ṣe ń tiẹ̀.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi wá sí lálẹ́.
Náà.
Gbogbo tọ́lọ̀ bá ti ní òdà rẹ̀ bá níbẹ̀.
Lẹ́bàá ń bẹ̀.
Inú Ramadan náà máa kan ọpọ́n ayò.
Bẹ́ẹ̀ni.
Inú Ramadan lẹ́yìn tí wọ́n máa ta ayò ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n dáadáa, èṣù ní òtún ẹ̀ka mi jẹ́ jòkó.
الله أكبر.
Ọ̀rọ̀ tí ò tó jà wọ́n gunra wọn lọ́bẹ̀ sí.
فكيف وقد أغوى صفيك آدم.
Wọ́tẹ̀gá fúlù an sunnati nabi.
صلى الله عليه وسلم.
Kẹ́hìn máa rìn ọ̀nà nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ bá yóò gbọ́dọ̀ mọ̀ lọ́lé wa.
لولاك لم يسلم من إبليس عابد.
Jama.
نعم.
Ẹ dá mi lóhùn.
Náà.
Sọ pé ànábì rí èṣù rí?
صلى الله عليه وسلم.
Sọ fẹ́ jiyàn.
Tọ́fẹ́ jiyàn ni.
Njọ́nà tí wọ́n bá ànábì kò lè wá bí ṣètàn.
Bẹ́ẹ̀ni.
Mo lọ orin tó ń ké òun gbádùn rẹ̀.
ولولاك لم يسلم من إبليس عابد.
Lárúbáwá. Bí ìbá sọ náà wọ Ọlọ́run. Ẹni tí ń jọ́sìn fọlọ́ yìí bá ti là lọ́wọ́ èṣù.
Bá ti là lọ́wọ́.
فكيف.
Kápẹ́ ní ìwọ Ọlọ́run ọ̀kún yẹn ni.
حياكم الله.
Bó o ní èṣù ṣe kápá àti sí Ádámù lọ́nà.
وقد أغوى صفيك آدم.
Ọlọ́run má Jésù Olúwa.
آمين.
Ọ̀rẹ́ ọ̀lẹ. Ẹ̀rí ẹ̀ ń pa mí.
آمين.
Ìyàwó rẹ̀ ṣe ọtá ìsì ọ́. Ọlọ Yorùbá gbòǹgbò tó fi ń ro àmàlà.
Tó fi rú àmàlà.
Èṣù dénú fa.
Ó dénú o.
Bàbá ìkòbó nípa kọ́ba ẹ̀jẹ̀ tí ń lọ bí ọpọlọ dùn ni. Ó di mọ̀ ẹ̀. Ikú sísìn ní kọ̀ọ̀kan àbọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tẹ́bi sàwádà ń jọ ọkàn kú lójú ẹsẹ̀ ni.
ولولاك لم يسلم من إبليس عابد.
Ìyàwó lè dẹ́kẹ́rì. Ó wá tẹ̀pá. Ṣètánì tẹ̀pá bí arúgbó.
لعنة الله عليه.
Lànà tún lé àlẹ́ yìí.
آمين.
Àrẹ́bí ni wọlé ti wá bàbá, ó ní ta ni bàbá ọmọ ní.
Bàbá ta ni?
Ó ní mọ̀ọ́yìn.
Ìmọ̀ọ́yìn.
Sẹ́yìn kò mọ̀ kí Ọlọ́run lọ́ba ọba tó ní mọ́ kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní ta ni ọ́, Ọlọ́run àṣetánì ni.
Àwọn àṣetánì ní.
Àrẹ́bí ni ìwọ ẹni ẹ̀kọ́ kí ló wá lé mi?
Wọ́n ń bí.
Ẹ̀ Ọlọ́run kàn jó lórí ibú ni. Ẹ̀kọ́ ń bẹ tí mo lè kọ́.
Òun náà lẹ́kọ̀ọ́ lọ́wọ́ tó lè kọ́.
Bẹ́ẹ̀ ni.
فكيف وقد أغوى صفيك آدم.
Àwọn tí yóò bá níbi òsínbì ni.
ولولاك لم يسلم من إبليس عابد.
Mo fẹ́ kí mo kà á kẹ́ni bá mú lọlé. Ànábì ní yá mal'un. Ìwọ ni ẹ̀kọ́ yìí. Ó dáa má tí ì bá a sọ̀rọ̀ jẹ́ ń bí ọ lọ́rọ̀.
Náà.
Òní kam. Kam ìwọ èṣù mélòó ni àdá uka min ummati.
Mélòó?
Ẹ tẹ̀lé mi kẹ́ máa kọ́.
Náà.
Bíjọ mi ṣe tó yìí, àwọn wo gan lọ tá rẹ nù jọ mi.
Àwọn lọ̀tá rẹ̀ gan.
Sìtánì wa bú ẹ̀rìn.
Ó bú ẹ̀rín.
Ó lè fẹ́ mọ iye ọ̀tá mi. Ó lọ́tá mi nínú ìjọ rẹ àwọn 15 ni ẹ́.
الله.
Lọ́wọ́ ẹ Yorùbá náà mi máa ní.
لك لم يسلم
Èyí tó yẹ kó máa kánú.
من
Irọ́ kàwé lọ máa ká.
Ìkàwùká lọ ká tiẹ̀.
Èyí tó yẹ kó máa gbọ́ sùnrùn kéṣù má bàa mú ọ.
Kó má bàa mú ọ.
إبليس عابد.
Ànábì ní tàlà kọ́kọ́. Ó ní anta anta ìwọ ànábì lọ́tá mi àkọ́kọ́. Ẹ Yorùbá ànábì jèrè.
صلى الله عليه وسلم.
Ànábì ní kí n mo ṣe fún ọ. Olóògùn tí n bá bàjẹ́ lọ́n tún ṣe.
Ó tún ṣe ń tiẹ̀.
Ń gba tiẹ̀. Ọlọ́mọ Jésù ò gba tèmi náà o.
Àmì o, má Jésù bá tèmi o.
Wí tara rẹ ni.
Ìjà sọ̀tà kú ni.
Èmi àti sọ Ọlọ́run má jà á sọ̀rẹ́ láéláé.
Àmín.
Nígbà tí àwa kékeré ta wá wí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wá sí ṣe pé dáàdì mi ò mọ̀ jáná sí wa ní yàwá yà sẹ́yìn tá a ní ara bàánú Ọlọ́run ìyẹn àbá tó bíà Yàwá ya ṣètọ́ni rabana lọ ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni
Ẹni làánà yàwá ya ṣaitani rabana Ọlọ́run.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Yàwá ya ṣaitani rabana Ọlọ́run.
Rahimahullah.
Yàwá ya ṣaitani rabana Ọlọ́run.
Níta ní.
Ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni làánà yàwá ya ṣaitani rabana Ọlọ́run.
Èṣù tún níta ni ẹ máa bí ànábì tún níta ni ẹ máa bí mí níta tún ni.
Ta tún ni?
Ó ní wa ìmáàmùn àdìlùn.
Allah.
Ó lọ́ta mi kejì ó ní mọ́mú ẹni dọ́gbandọ́gba.
Ìmáàmù tí ń ṣe dọ́gbadọ́gba.
Tí ìsòde òkú nìkan ni ó máa lọ. Ìmáàmù dọ́gbandọ́gba kọ́ ìmáàmù bil qist.
Allahu akbar.
Ìmáàmù tí ì mutí.
Ìmáàmù tí èsà mutí.
Kì í mu drug.
Kì í mu drug.
Kì í mu colos.
Kì í fagbó.
Kì í ṣe ìmáàmù tí a pe sáfù tó wẹ̀yìn tàbí ò fẹ́ dáa fún yín ni. Kò ní yẹ yín. Ta ló pòṣe?
Gbálà dání ń sẹ́.
Ta ni àmì rẹ jákèjì báwọn? Jẹ́ asálámù ọ̀sìn àgbákò. Ó mú bàbá arábà náà ó fún ní ìṣẹ́. Ọ̀ ṣe dọ́gbadọ́gba báwọn.
Wàlàólà kàlámù yóò sí lám.
Jẹ̀mọ́ ẹ̀ dẹ́mi lóun dáadáa.
Min ibilisa abidan.
Ìmáàmù tó kó mọ́ṣáláṣí jẹ́.
Kó jẹ́.
Tí ń pè ta ní sọ̀rọ̀ kí n fún ní kú.
Ẹ ta fẹ́ kú.
Tá n fẹ́ kú. Ó wà lẹ́mọ̀ mi mímbà rí ẹ̀ sọ̀rọ̀ kó kú.
Já sẹ́kẹ́sẹ́kẹ́.
Ẹ̀ àdá já sẹ́kẹ́sẹ́kẹ́.
Ẹ ohun wọn.
Ó kówó onú rẹ̀. Gbogbo àgé mọ́ṣáláṣí lọ tún ta. Ó yá àyàkúyà. Quran not for sale ó tún ta.
Ó tó ta.
Làwùlà kàlámù yóò sí lám.
Ń wá ń ṣe bó ṣe wù ú.
Ṣé bó ṣe wù ú?
Jẹ̀mọ́ ẹ̀jẹ̀ rántí pé agòkè ni kò sẹ́ni tí ò ní sọ̀kalẹ̀.
Allahu akbar.
Njọ́ tá a sọ nìkan la mọ̀.
Min ibilisa abidan.
Onítàn ẹlẹ́kẹta ẹ̀ tẹ̀lé mi mọ́.
Ẹlẹ́kẹta. Náà.
15 mo fẹ́ fún yín jẹ. Tatúnlẹ̀ ọ̀tá rẹ̀ kẹta. Wọ́n ní wàgà ní yòn mútàwá àdé ọ̀n.
Allah.
Gbogbo olówó tó bá ti nítẹríba.
Nítẹríba.
Èṣù lọ́ta àwọn ni.
Ọ̀tá òní.
Ẹ̀yin lówó sẹ́ni pé ẹ̀ tí dọ̀tí èṣù ọ̀rẹ́ rẹ ní o.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ ní gbéraga.
Gbéraga pọ̀ fún yín.
Èèyàn rí yín súnmọ́. Gbogbo ilẹ̀ máa ń fọwọ́ sí kí.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni o? Bó o lọ wá tó?
Àbí?
Torí èlò.
Ìwò lẹ́ni ọpọ́n lé ń tiẹ̀.
Ọ̀lẹ́ ni ọpọ́nlé. Àfọ̀rọ̀ tangele. Ẹ̀yin náà láì báyìíkà. Mélòó ń tiẹ̀?
Mélòó tiẹ̀ gan?
Kò dá mi lóhùn.
Náà.
Ntọ́ nítọ̀ ń pín ká.
Tó ń pín ká.
Èèyàn gbọ́dọ̀ nítẹríba.
Náà.
Ẹ jẹ́ ń wí kan sí i.
Naam.
Ah! Bóyá ẹ fi lè wà ń bí èyí Ọlọ́run jẹ́ wà ń bẹ̀.
Àmín.
Ó ní wàtá àdírun sọ ọ̀dìkùn. Ó náà tí ẹ máa tajà tí wọ́n ń sòdodo ọ̀tá àwọn ni ẹ.
Ọ̀tá òní wọ́n.
Èyí tajà tajà òpùrọ́ ní ọ̀rẹ́ èṣù ní. Kẹ́yìn ní wàláì òun jẹ́ ju ₦50 lọ. Ah. Lọ́wọ́ sáré lórùn tó bá irọ́ lọ pa.
Irọ́ lọ pa.
Ah! Àwọn tó ń tajà máa pa irọ́.
Máa pa irọ́ gan.
Yéé. Ọ̀tọ̀ làpò tí wọ́n fi ń rajà. Sẹ̀tẹ̀rẹ̀ ti ń ta ráìtì nísìn. Tí wọ́n bá ti fi nǹkan lúlẹ̀gbẹ̀ yóò jò.
Yóò jò.
Yóò yọ kó bí ewu méjì yóò fọwọ́ ra padà.
Yóò fọwọ́ ra padà.
Ẹ̀dá bí ìbá ṣe páyé bàjẹ́ ọmọ ọdún 5 sì lè ru àpò ráìsì kan. Ẹ wà ní jóná rẹ yóò wá ṣe lẹ́bù báyìí èyí ń wà fẹ́lẹ́ bí ẹni tẹ́bi ń pa àbúrò mi.
Wàlàólà kàlámù yóò sí lám.
Irọ́ ni.
Min ibilisa abidan.
Ọlọ́yin tẹ̀ ń tajà táàjìrò ń sọ ọ̀dínkù
Ẹ̀ ń tajà.
Sadiq.
olódodo èṣù lọ́ọ́ ta àwọn ni.
Àwọn olódodo inú yín ọ̀tá ni wọ́n.
Gbogbo ẹni tí bá ń tajà tí bá ti ń purọ́ ọ̀rẹ́ èṣù ni kò ní yó níbi tí ń tà tí ó fi lọ bọ́ lọ.
Fakaifa waqad Agwa sọfíyaka Adama.
Wí dáadáa. Ẹni tá a tún ní jẹ̀mọ́.
Tún ni.
Tí a náà wá dé.
Náà.
Ó ní wàhálìmọ̀n mutakhashi'un. Ó ní àáfàá tí ń payọ̀ Ọlọ́run, tí ń wárìrì fọlọ́run.
Ń wárìrì fọ́lọ́run.
Ee, Ọlọ́run sí àmọ́ wọn.
آمين.
Ẹ sàmí fún wa ní.
آمين.
Mo lọ wí.
ولولا كلام يسلم من إبليس عابد.
Wí dáadáa.
وكيف فقد أغوى صفيك آدم.
Ẹ jẹ́ n sọ méjì papọ̀.
نعم.
Màá mú fún yín ní kíní kẹlẹ́ mú wájọ ìjọ torí pé n tún ti sí tíráàbù mọ́lẹ̀, n fẹ́ nìkan tí ó mú wa tí ń fi tú tán.
أكرمكم الله.
Wọ́n ló dáa náà ẹ gbọ́. Ó ní wàmọ́n wàmọ́n rúfà kọ́ ukamin ummati. Ẹ ǹtí ka 15 tán o, ṣùgbọ́n kẹ́ gbọ́ díẹ̀ náà àwọn tó Ọlọ́run náà. Ó láwọn ògùn alábàárìn rẹ tí wọ́n ò jọ sòfò ń jọ́ kìámà àtìtáyé ní sọ onílọ́mọ ọmọ ìyá àwọn tó ń sọ ibú orí sultanu ń ja irun.
Allahu akbar.
Gbogbo ọba, olùdarí, aláṣẹ tó bá ń ṣàbòsí ẹ̀ tí ń darí Èṣù lòun rẹ yàrá kan làwọn jọ sùn jọ àlùkìyàmọ̀ nínú náà.
Ọba, sábòsí wọn. Bẹ́ẹ̀ni.
Rọ̀fíkù nù.
Àwọn tó ń nu.
Alábàágbé òun nù.
Bẹ́ẹ̀ni.
Alábàárìn nù.
Náà.
Ọlọ́mọ àfapá jánu ọmọ ọdún tí wọ́n ti kọ tíra tí mò ń ké lálẹ́ yìí lọ́bàá tó kọ́ kọ́ kú sí ẹ lọ́rùn.
Bá wọn.
Ṣèbí tí wọ́n kọ lèmi ń kà.
Àbí.
Wọ́n ṣe múni sẹ́ni tí ń ka tí wọ́n kọ. Inú wa ń bí ọ pé àfẹnú kọ̀rọ̀ rẹ sọ ọ́ dáa lóòótọ́ ni.
Ọ̀nà yí padà.
ولولاك لم يسلم.
Wọ́n ní wàgà ní yóò mutakabirun.
Oh.
Gbogbo ẹni tó bá lówó lọ, tó jẹ́ ọlọ́rọ̀, tó wà wẹ́ldì, tó wá ní ìgbéraga, èṣù lòun pẹ̀lú rẹ sáfù kan ló jọ tòsí.
Bẹ́ẹ̀ni, àjọ wà ní.
من إبليس عابد.
Tiẹ̀ náà dé mọ́ ti kú òní wá sí o.
Lọ o. Wọ́n ti lọ.
Ee, sẹ́ni tí ń lọ yẹn kọ́lé bá gbọ́ ni. Ó ní wà sáré khamri. Gbogbo ọ̀mùtí, ẹ̀yin ọ̀mùtí ẹ̀ ṣòfò. Inú yín ò ní dùn báwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀rẹ́ èṣù wọ̀nyí.
Bẹ́ẹ̀ni, ó kà.
Gbogbo agbolé kọ̀ọ̀kan báyìí bẹ́ẹ̀ ṣe ń rí kinní ọ̀rá rẹ̀ gà lẹ́ gbogbo nǹkan orí ibú lẹ́ẹ̀ mọ̀ tẹ̀mọ́lẹ̀ báyìí.
Gbogbo nǹkan ọtí náà ni.
Ọtí ni. Kódà àwọn alátẹ̀gẹ̀ wọn ọ̀bẹ náà kò ní bọ́n fi tàtà mọ́. Èyí tí wọ́n tó gbọ́rọ̀gbọ́rọ̀ ọtí ni tí wọ́n sọ ló kọ kó kọ. Lára ọtí ni energy drinks tí wọ́n ti ń jẹ́ kọ́ máa ṣe bí wèrè, tí wọ́n ti intoxicate yẹ, ọtí lọ mú ọmọ ju kọ́ máa mú yín lọ mọ̀kàdúrà ni.
Gbogbo tó máa ń wá kánú.
Alikamuru máa ká mọ́ra la ak wọ́n ti ń jẹ́ ọtí ni tó bá ti dín làákà yẹn tó fi misbehave.
Ẹ alóhùn fẹ́rẹ̀ ń gbẹ ni.
Ọmọ ju kí n ní dákọ̀rẹ́ tó lẹ́ni tí ń tà ìmúkùmù jẹ́ mu yẹn tẹ̀ máa mu èyí ń lọ mu tán lọ́wọ́ ń léyàwó rẹ káàkiri nínú yàrá. Èyí wá ń pè èṣù mọ̀dé oléṣù kí ni ń ṣe bí ò ti dáa ẹ má pa ẹ mo fẹ́ pa ọ́ náà ni sọ́ọ́ pé ó rí ibú lọ mu ntọ́ mu tán tọ̀ ọ̀dọ́mọ rẹ obìnrin màmá ọmọ pé ẹ sí èrè ni ó ní sí èrè àìfowórò yìí kó mọ̀ kọ́ni lójú èmi mo ní ọ́ látòkè délẹ̀ ìwé bí ọmọ rẹ wá ni.
وهجر الخمرة إن كنت فتى.
Ó yẹ ká sunkún lálẹ́ àsámù tí àsọ̀rọ̀ èṣù ni.
Ọ̀rẹ́ èṣù ni.
كيف يسعى في جنون من عقل.
Jẹ̀mọ́ wọ̀lùkàdá àwọn tó tún jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ọ̀hún ó lọ purọ́.
Òpùrọ́.
Àbàdo ọ̀rọ̀ kú lẹ́nu.
Ah, irọ́ pọ̀.
Tó bá sọ̀rọ̀ 50 ẹ̀ lè ròdòdó ẹyọ kan. Lẹ̀kùn ńkọ́ wọ́n ń kún lọ. Mírọ̀ mi ńkọ́ à ń lẹ̀ lọ. Igi ńkọ́ à ń là lọ. Oko mu wà báyìí sọ ìyẹ̀pẹ̀ mi ńkọ́ wọ́n ti mú típà lóko. Mo fẹ́ rí ọ yóò wá sí fáànù sí fóònù òjò ràn bí tí mo wà.
Ẹ kákàndé bọ́tìnì aṣọ náà ló kù.
Kákàndé bọ́tìnì aṣọ náà ló kù. Díjọ́ ìyàwó ó wá wojú agbo inú rẹ ti bàjẹ́ jọ bò nídìí kò rà sọ̀rọ̀ bó lọ rí.
ولولا كلام يسلم.
Àti fẹ́ẹ̀ parí kó tó dé wọ́n wọ ara.
من إبليس عابد.
Bàtà wa kékeré tẹ́lọ̀ kan purọ́ fún mi ó sì àbámọ̀ ayé rẹ̀ ilé yà kọ̀ lábàáyé bá dé ní bó sì ti kí mo yọ ó sáré gbà sọ mi sí ní tẹ́kọ̀ ó ní lọ́kọ́ àgbà ń wà lọ́mọ adúró lọ́ọ̀kan ó kàn já owó kan gbà sọ mí sí ni làákùmá Mo ṣe yọ orí mọ́sìnì rẹ̀ náà. Mo tí ń bá wa sọ lọ yídì lónìí, gbogbo èèyàn ní òní wọ̀ lọ́lọ́fà.
كيف وقد
Ní bá fẹjọ́ mi sọ dáàdì wa, alájì ni wọn náà bá rẹ sọ rẹ̀.
أغوى صفيك آدم.
Nínú àti ẹ̀rí ìbínú jù láyé àti ìránṣọ́ wà ń bẹ̀. Yóò tàn ọ̀dìjọ́ tó rìn òhò ni. O lè ní sọ́ọ̀nù ẹ̀ náà lẹ́nẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn tí ìránṣọ́ wọn apààyàn ní ẹ̀fà. Aṣọ tí wọn ò tí ì gé. Èyí sì máa ránṣọ ìyàwó dijọ́ tí ó ṣènáwó.
A lọ fìbínú gba sọ́n lọrin.
Bó lọ wí. Ẹ jọ ẹ má purọ́ mọ́. Ẹ jẹ́ wá tẹ́lọ̀ mi. Ẹ̀yin náà gbọ́n ẹnìkan ṣoṣo lẹ́ ń gbà sọ fún.
Àbí.
Ẹ tiẹ̀ máa rókò lè ya wèrè ńjọ́ kẹ̀ ẹ̀ tètè wá mímí tẹ́ gbèsè. Wọ́n bínú ra jàlábíà. Wọ́n wọ̀ yín lójú agbólófẹ́ sí bíi tànábì ni. Aṣọ tó fẹ́ wọ̀ kọ́ wọn yíwọ́ ni bó lọ wí jèrè.
وكيف وقد أغوى صفيك آدم.
Ó purọ́. Kí ló dé ń purọ́? Wọ́n mọ kékeré banújẹ́. Ẹ̀rán sọ wọn.
Ẹ̀jẹ̀ ńlá sọdún wọ̀.
Kódà mo kàn fẹ́ yín ṣe àpẹẹrẹ ni. Gbogbo ẹ̀dá tí wọ́n máa purọ́ kì í sọ lórí rẹ̀.
Ṣe dáadáa.
ولولا كلام يسلم
Jẹ̀mọ́ ẹ̀ dá ni.
من إبليس عابد.
Wọ́n sọ ibù zina. Bí sanlẹ́sọ̀ kọ́ bá pọ́n wẹ̀ ọ gbèsùmọ̀. Èèyàn ṣe bó Musa bu ẹran. Ẹ tó ti lé ní 90. Ó ní, "Ah!" Bí ìbá ṣe ọjọ́ orí. Àmọ́ pólì wọ̀nyí ní ń dàdí rẹ̀ rẹ̀. Dákun kí ni ń ṣe ọ́? Àti wèrè tí wọ́n fi hàn obìnrin 400. Bó o ló ṣe ṣe? Kì í ṣe human being.
Nǹkan míì ti kún un.
Kì í ṣe èèyàn. Ẹ̀mí tí ń gbà rẹ̀ kì í ṣe ẹ̀mí èèyàn. Sẹ́yìn tẹ̀yìn ọ̀dọ́ fẹ́ jẹnu. Ọkàn máa rápò. Múra ọjọ́ yín o. Wọ́n á lò ní world best nínú orí ibú.
Ẹ̀yìn rẹ̀ ó sọ̀ kalẹ̀.
Wọ́n ní legend ni wọ́n sọ ló kọ wèrè. Ẹ̀yin wá da sẹ́ńtẹ́ fẹ́ jẹnu. Ẹ múra ẹ kò sí.
Kò sí.
Ṣèbá tí ó tan iná kúnnù lù yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan rìn ká tí wọ́n ní sẹ́yìn. Torí tí iná fi ń túnra ṣe yóò sọ ọdọ lófò yóò sá lọ.
Wàláì, tiẹ̀ ló fẹ́ bàjẹ́ o.
Gbogbo tó fi bímọ àlùbáríkà lọ dànù tán. Àsìkò tó bá sẹ́tù sí báyìí ọmọ tí ò wúlò lọ́mọ bí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lágbo. Àgbo wá ṣe wàá mi kọ́ fẹ́ ṣe orí burúkú. Ọ̀tún díje orí ibú. Wàá mú àgbo dórí mẹ́sàn-án.
Àbí?
Èyí wá ní kíni? Ta ni ó gòkè tí ò ní sọ?
Àbí?
Yóò rí ọkàn yìí náà ni.
Àbí?
Ṣùgbọ́n ní bàbá agboolé yín mi ṣe ń dẹ̀gbẹ́sẹ̀ rẹ̀. Ọ̀bí ni tó dánwò lọ́dọ̀ níbo lọ wí jèrè.
ولولا كلام يسلم.
Àti àwọn fi iná ran náà. Wọ́n bá tọ́ máa di àgànná mú sìgá tí wọ́n mú wọn láti kéke.
Bẹ́ẹ̀ni.
من إبليس عابد.
Ẹ jẹ́ lọ́sọ̀tún sáà ìgbádùn ṣẹ́jú 5 mẹ́jọ bà láyé yín jẹ́.
Ẹ má jẹ́ ó bàjẹ́.
Èmi lẹ́ ń lé ká mẹ́.
Ẹ lé ká mẹ́.
Ọ̀fẹ́ obìnrin lórí 10. Ó sì fẹ́ sáwọn mẹ́wẹ̀ẹ̀wá. Tó bá yá yóò sáwọ̀ ẹ̀ tì. Ibi tó bá sùn sí báyìí, ọ yọwọ́ tí wọ́n tọ́jú rẹ̀ tì. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ fẹ́ gbọ̀n yìí, gbogbo tébílẹ̀tì òfò lẹ́ máa rà. Èmi lẹ́ fi ṣe.
Gbogbo ẹ̀ lọ dá.
Ẹ dákun, èmi lẹ́ fẹ́ fi ṣe. Àti wèrè tí ń tà fún ẹ sọ́ọ̀ náà mú fún ìyàwó lè jẹ náà. Wèrè tí ń ba ti ń jẹ́. Ṣé bá níyàwó rẹ rí? Ṣé bí ìyàwó tiẹ̀ ṣe gbẹ bí gíní ìyàwó tiẹ̀ gbẹ?
Àbí?
Ẹ̀ ń fowó rorí ibú ẹlẹ́yìn yọ. Yàrá rẹ wá dilé àìwo.
Àwa mọ nǹkan.
Kò sí tó mú ọbẹ̀ tí ò ní sunkún jáde.
فكيف وقد أغوى صفيك آدم.
Wàá kìlù má nìyẹn yẹtí.
الله أكبر.
Gbogbo ẹ̀dá tí wọ́n ti ń jẹ́wọ́ ọmọ òrukàn, òun àtẹ̀sù yàrá kan wọ́n jọ wà níwájú Ọlọ́run.
Àwọn àjọ Ọlọ́run.
Ẹ̀ ń jẹ́wọ́ ọmọ òrukàn, gbogbo dúkìá ọmọ òrukàn ẹ̀ sì kílèmù ẹ̀. Ẹlẹ́yìn lẹ ní ẹ̀ bá bàbá rẹ̀ ṣe, ẹ̀ bá ìyá rẹ̀ ṣe, ẹ̀ wá gbẹ̀rẹ̀ tán òdì, ẹ̀ wá ń pìtàn.
Ilẹ̀ ní.
Ẹ gbé fún ẹ̀yin ọmọ náà kú. Ẹ gbé fún ẹjọ́ gbé àgbákò lọlé. Kò ní ẹ má dé èèyàn ní ti ẹ gbalẹ̀ ẹ gbalé ẹ tún fẹ́ gbà yá wọn. Tẹ́lẹ̀ mọ́ lóòkú bá gbọ́n ìyọ̀ǹda rẹ fún wọn. Ẹ jẹ́ wọn rajà ọ̀ràn. Ẹ filẹ̀ fún ẹ̀yẹn múra sáyé tí.
ولولاك لم يسلم.
Wal mutahawinu bis-salah. Àtẹ̀tí fìrún ṣe rádaràda.
من إبليس عابد.
Fìrún ṣe rádaràda.
فكيف
Kò tí a máa ti ń jàrún.
وقد أغوى صفيك آدم.
Àtọmọ alágbàdo létí mọ́sálásí. Ọkùnrin wa pé tí alágbára apá ìgbà náà wọn fẹ́ náà àgbàdo máa ta pàràrà. Ìmọ̀mù tó lòun lè jà kò ríro yín kó dàgbàdo ẹnu. Àwọn kò máa lu ẹni tí ń kírun. Wọn kan jẹ̀mọ́ nísìnyí mi àmọ́ jàṣẹ́ o. Mo kọ́ṣẹ́ ń Gánà. Ẹ̀ṣẹ́ ló wá kọ́bọ̀ láti Gánà ẹ̀dá kan. Kò rówó mú dé.
Kòró mú wá.
Bó lọ wí.
لولاك لم يسلم.
Jàmá wà máa ní òsàkà. Ẹni tí ò yọ sàkà ní owó rẹ̀ tó Ọlọ́run tí ẹ̀ járí yọmọ ni. Mẹ́rin ló kù tí ó yọmọ. Kálukú di déédéé bí ẹnu ìyarun. Gbogbo àwọn tí wọ́n yọ sàkà ní sìn báńkì ti ń sìn án lówó. Sàkà kọ.
من إبليس عابد.
Kálukú ti yíwọ́ àdúrà kan ló kù ní Ọlọ́run bọ́ ẹlẹ́sìrì tó kù ní sinna.
فكيف وقد أغوى صفيك آدم.
Mo fẹ́ ọ̀kan pamọ́. Méjèèjì ẹ méjì ó sọnù níjọ́ mẹ́jọ o. Mo lọ wí.
ولولاك لم يسلم.
Jàmá.
من
Gbogbo tá à ń gbọ́ lálẹ́.
Tá ń gbọ́ lálẹ́.
Njó dáa ká bẹ́sù sọ̀rẹ́.
Kò dáa.
Ọ̀ dá mi lóhùn.
Kò dáa.
Mi.
إبليس عابد.
Gbẹ̀ntẹ́ ń wá káàkiri ayé.
Wá káàkiri ayé.
Ọlọ́run má jẹ́ sófò mi ẹ bá wà.
فكيف وقد أغوى صفيك آدم.
Àwọn tá à ń wọra báyìí náà. Ọlọ́run jájọ sórí ire.
فكيف وقد أغوى صفيك آدم.
Bẹ́ẹ̀ bá ṣe ámì yóò dùn Ọlọ́run. Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ ó kẹ́nìkan kó má sórí ire lọ́wọ́.
ولولاك لم يسلم من
Kódà jẹ́ n sọ fún yín. Ó tún ní wáàsí tí Ṣètánì ń ṣe fún ànábì Nuhu.
إبليس عابد.
Njọ́ Nuhu pàdé ẹ̀ tó kó lọ́wọ́ ọlọ́jà márùn ló ń kó lọ́wọ́ yìí àwọn márùn ló ń fẹ́ tà fún.
فكيف
Àlèbọ̀rọ̀ débẹ̀ ńjọ́ mẹ́jọ.
وقد أغوى صفيك آدم.
Ọlọ́run méje sùn ó lò wá.
فكيف وقد أغوى صفيك آدم.
Ẹ ṣe àmì dáadáa. Ẹ tẹ́wọ́ àdúrà yín.